أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله رسول الأمين البشير النذير وعلى آله وصحبه أجمعين وبعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ kẹ́gẹ́ fún Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kọlọ́mbà wa kí Ànábì àti gbogbo àwọn ọmọlẹ́yìn Ànábì. Kẹ́gẹ́ Ọlọ́run kó máa bá Mawlana Sheikhuna Adam wa kullu shuyukh, kó máa bá Mawlana Sheikh Adam àti gbogbo àwọn shuyukh wa wọ́n ti lọ tá a máa ń sábà dárúkọ wọn nítorí àsìkò. Ẹ rí wípé àkọlé ọ̀rọ̀ tí mo ń ṣàlàyé lórí wípé kí ni ìdí àwọn ni wọ́n fẹ́ pa Mudirul Markaz àti pé kí ni ìdí tí wọ́n fẹ́ fi pa wọ́n. Gbogbo àwọn àsìkò tí ń bá láǹfààní àti fẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀, ọlọ́mọ ń kádàrá pé kì í ná lọ. Eléyìí ni ó wá jẹ́ ìpele abala kẹ́yìn tí ó jẹ́ lẹ́kẹ̀ẹ́ tí ó jẹ́ ti kan kọ́lọ́n kó má ṣe lè láṣẹ mọ́ fún wa. Àkọ́kọ́ rí wípé Maulana Sheikh Adam, tá a bá worú èèyàn tí wọ́n jẹ́, kana waliyyan min indillah, wòlíì Ọlọ́run kan ni wọ́n látọ̀dọ̀ Ọlọ́run. Ikhtassahu Allahu bi rahmatin min indihi, Ọlọ́run ṣàwọn lẹ́ṣà látọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run kan fi wọ́n pín wálé, Ọlọ́run nìkan jáde láàrin wa nílẹ̀ Yorùbá. Ẹ̀ṣà ni wọ́n nínú àwọn ẹ̀ṣà, èèyàn ni wọ́n nínú àwọn ní èèyàn, onímọ̀ ni wọ́n nínú àwọn onímọ̀, tó já sí pé Ọlọ́run fi wọ́n ṣàdánwò fúnlẹ̀ Yorùbá. Ọlọ́run kádàrá bí ká páàsì lára wọn, kọ́lọ́run sì já páàsì ká mọ iye bàbá náà, torí pé bàbá náà tóbi kọjá bá a ṣe gbé wọn. Kọ́lọ́run bá wa kẹ́ wọn. Títóbi bàbá náà ojoojúmọ́ lọ́lọ́run ọba fi ń hàn wá nínú nǹkan àní wọn àti nínú nǹkan ṣe wọn. Àìwá nítìjú tó wà lára àwọn ọmọ kéwú wọn àti àìmọ́lọ́run lára wọn, Ọlọ́run wá ní kó pọ̀. Ìmọ́lọ́run lára bàbá yìí ó wá ń júwe látara nǹkan tí bàbá yẹn ní àti nǹkan tí bàbá yẹn ṣe. Bàbá ní níjọ́ tí wọ́n ti ń ròyìn ẹ̀, wọ́n ròyìn ẹ̀ pé wọ̀bìà ni. Jọ́ wọ́n ròyìn ẹ̀, wọ́n ròyìn rẹ̀ pé ìkà ni. Jọ́ wọ́n ròyìn ẹ̀, wọ́n ròyìn ẹ̀ pé ń ba tọmọ ọlọ́mọ jẹ́. Jọ́ wọ́n ti ń ròyìn ẹ̀, wọ́n ròyìn ẹ̀ pé kò fẹ́ lọ síwájú fẹ́nìkan. Gbogbo nǹkan yìí ló wá fẹ́. Tó bá wá já sí pé bàbá yìí tẹ́lẹ̀ nì tí ń bá àwọn ọmọlẹ́kẹ́ wúlò bí ìgbà tó já sí pé òun ló bí wọn níbi jíjẹ, níbi níná, kódà níbi ká fúnni láṣọ. Kí ló dé táwa arọmọ kéwù tí ó sọ yìí pé Sheikh Adam ò lajú, èmi ni mo kọ́ lọ́làjú? Léyìí tó sì já sí pé kẹ́ni yìí gán tó dé ọ̀dọ̀ Sheikh Adam, Sheikh Adam ti kọ́ àwọn míì tọ́làjú wà lára wọn, tọ́làjú yẹn sì ní agbára. So kọlọ́mbà wa kẹ́ Mawlana Sheikhuna Adam Abdullahi Al-Ilori. A rí wípé bàbá yìí gbìyànjú, ó sọ̀rọ̀ rẹ̀ ilẹ̀ pátápátá Ọlọ́run àtànẹ́bí àti Islam. Bàbá yóò wẹ̀yìn torí pé wọ́n mọ̀ wípé inna Allaha la yudi'u ajra al-muhsinin, Ọlọ́run kì í máa ra ẹ̀san àwọn èèyàn Ọlọ́run ọba tí wọ́n ń ṣe dáadáa, kì í ra wọn láre. Kò rá ẹ̀san Ànábì Ibrahim láre, kò sì rá tànẹ́bí kankan láre. Eléyìí náà jẹyọ lára Sheikh Adam, tá a sì rí i pé wọ́n bí ọmọ kan tọ́lọ́run ní kò ní àlùbáríkà. Ọlọ́run wá ṣàánú wọn. Mo wá láwọn ọmọ akéwì yìí, ọ̀pọ̀ wọn ni wọ́n ń jàǹbá Sheikh Adam. Wọ́n ń bá Sheikh Adam lò lójú wọn, bá Sheikh Adam lò nínú ọkàn. Ọlọ́run wá ń tú àṣírí wọn lẹ́yìn tí Sheikh Adam kú. Àwọn eléyìí wọ́n mọ̀ wípé Ọlọ́run la yakhfa alayhi shay'un fil ardi wala fis sama, nǹkan kan ò pamọ́ fún Ọlọ́run ní sánmà àti lẹ́lẹ̀. Gbogbo ìgbìyànjú tí wọ́n lò lórí ayé Sheikh Adam, bí Sheikh Adam lè gbé Markaz káwọn jogún ẹ̀ kó di tàwọn, kò sì mọ́ di tẹlómi. Ẹ wọ àwọn ànábì Ọlọ́run tí wọ́n làmìlàkà gẹ́gẹ́ bí ànábì wa Dáúdù alayhi salam, ànábì àgbà ni, ànábì ńlá ni. Òun ti bẹ́ẹ̀, òun náà bẹ́ lọ́hùn. Ó bí Suleiman. Suleiman ó jogún bàbá ẹ̀. Àmọ́ bí Dáúdà ti ṣèjọba ó yàtọ̀ díẹ̀ bí Suleiman náà ti ṣèjọba, tíjọba náà ń tẹ̀síwájú dọ̀là tó fi pé abúlé mulkan la yanbaghi li ahadin min ba'di, ọlá tó dá mi tí ò ní tọ́sẹ́ lómi. Iṣẹ́ tí Mudirul Markaz ṣe, ó ṣeé ṣe, ó ṣeé ṣe ká má rẹ lómi tí ó ṣe tó bẹ́ẹ̀. Ọlọ́run nìkan náà lọ́ba tó lè sọ. Tá a bá wo bí nǹkan ti rí, bí bàbá yìí ti wá ṣe é tó yìí, làwọn nǹkan ń sọ yìí pé kò ṣe nǹkan kan. Àwọn tí wọ́n ní kò ṣe nǹkan kan yìí, ẹjọ́ á bi wọ́n léèrè níjọ́ tí wọ́n ti ń sá eré bọ̀, kí làwọn ṣe? Wọ́n rí nǹkan kan ṣe. Kó wá wá ń jáde, wọ́n ń bú Sheikh Adam, wọ́n rò pé àwọn ń bú Mudirul Markaz. Wọ́n ń bú Sheikh Adam, wọ́n rò pé àwọn ń bú Markaz.
Láì sí nǹkan kẹ́ tí èèyàn lè tọ́ka sí pé ma dhanbul mudir, kí lẹ̀ṣẹ̀ mudir, siwa annahu yabni bayta abihi, kọjá wípé ń tún ilé bàbá rẹ̀, innahu yatajaddad bayta abihi da'iman, ó ń tún ilé bàbá rẹ̀ rọ̀ nítorí kí ilé bàbá rẹ̀ má bàa dà wó làwọn èèyàn ṣe mú lọ́tà. Ọlọ́run dẹ̀ fi ọ̀rọ̀ Mudir Markaz, ó fi jọ ọ̀rọ̀ Yusuf ni, àmọ́ ìyàtọ̀ wà ń bẹ̀, torí pé àwọn tó kù Ọlọ́run ò ní á rí wọn, àmọ́ àwọn tí Sheikh Adam gbogbo wọn lọ́lọ́run ní kárí. Bàbá ń sọ̀rọ̀ àsọyà àsọlẹ̀ Sheikh Adam, kí ló kan ọmọ ọmọ kíw tí ó mọ̀ tẹnu sí? Wọ́n bá ń sọ̀rọ̀ lé Sheikh Adam, kí ló kan ọmọ ọmọ kíw? Ọ̀rọ̀ yóò lè. Báwọn ọmọ bá ń jà, ẹ̀tọ́ ni ká parí ẹ̀. Báwọn kan bá ń jà, ẹ̀tọ́ ni ká parí ẹ̀. Islam ò kọ́ wa ní ká máa dalé onílérú lẹ́ni àǹdálé Sheikh Adam àwa náà àròpá lẹ́yìn. Ẹ wá wo Mudirul Markaz, a ní kò káwọn èèyàn jọ. Mudirul Markaz máa ń sábà sọ ọ̀rọ̀ kan. Mudirul Markaz á sọ yìí pé bí ọ̀tá bá fẹ́ mú ni, àsọ̀ọ́dà ni wọ́n máa lò. Ọ̀nà méjì ni wọ́n sì máa gbà má lose guard, má lose guard. Àkọ́kọ́, bí èèyàn bá wà nídìí nǹkan àdùnnú, ọ̀tá máa wọlé sí yẹn lára. Ẹlẹ́ẹ̀kejì, bí èèyàn bá banújẹ́, má fààyè lẹ̀ púpọ̀ jù débi pé ọ̀tá ó gbà bí ìbànújẹ́, wọ́n wọlé sí wa lára. Kí ni wàhálà tó bá wọn ọmọ kéwú tí wọ́n fi ń bínú Sheikh Adam? Eré wípé Sheikh Adam á lè bá táyé ó fi parẹ́. Ó tún wá lu ayé náà, ó làmìlàaka, àwọn ọmọ rẹ̀ náà tún wá ń bọ́ síbẹ̀, wọ́n tún wá wà lókè. Ẹ wo bí wọ́n ti ń pe Mudiru lónìí nílọrin, lọ́la nílọrin, lọ́tùnla nílọrin, níjọ́ mẹ́rin ńlọrin, èní Mudiru, ọ̀la Mudiru. Èyí ń jẹ́ bànújẹ́ fáwọn kan tí wọ́n ń sá eré kí Mudiru ó lè ṣubú. Tí Mudiru ń lérò wípé ah, mò ń kó àwọn èèyàn jọ, gbogbo àwọn ọ̀tá mi lánàá, àwọn tí wọ́n bú Sheikh Adam lánàá, àtàwọn tí wọ́n sọ wípé Sheikh Adam ojú ìyá wọn kan orí bákan, wọ́n fi ṣe ilé àmù, wọ́n fi ṣe gbá, wọ́n ṣàwò. Ńgbà ó yá, wọ́n di ọ̀rẹ́ Mudirul Markaz. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní múra wọn wá. Ẹ rí wípé níjọ́ náà inú gbogbo èèyàn ń dùn. Àṣà àwọn ọ̀tá yìí ń rò gúrúùpù ara wọn ni láti mú àníyàn tí wọ́n ní lẹ́mìí tẹ́lẹ̀ tẹ́ yẹn, láti da ojú Markaz bolẹ̀ yẹn náà lérè tí wọ́n ń sá. A rí inú àwọn èèyàn tí wọ́n fún Mudirul Markaz ní mọ́tò lójú ayé, táwọn èèyàn rí gbá mọ́tò rèé. Kódà lọ́jọ́ náà Mudirul Markaz ò fẹ́ gba mọ́tò náà. Ara àwọn olólùfẹ́ wọn tí wọ́n yarí pé rárá, bàbá àmọ́ pé ẹ̀ ní gbà á. Kódà wọ́n tún fowó epo sí, tówó epo náà tún lámìláaka. Àṣé ńjọ́ náà, àṣé afún ẹ mọ́tò nítorí kó lè ṣàárẹ̀ ni. Àṣé afún ẹ mọ́tò nítorí ká lè dá ẹ jókòó ni. Àṣé afún ẹ mọ́tò nítorí kó mọ́ lè ní lọ síwájú mọ́ ni. Bàbá náà ṣe gbìyànjú káwọn tí wọ́n tóbi yẹn náà, káwọn náà dá àyè tí wọ́n fẹ́ dé láti bí ká máa pè wọ́n. Níjọ́ náà Mudirul Markaz ọmọ tó lámìláaka ni, gbogbo ibi tí wọ́n bá dé ni wọ́n máa ń ṣàdúrà fún, ni wọ́n ń bẹ lọ́hùn fún, ni wọ́n rántí ẹ̀. Nígbà ó padà wáyà, àwọn náà á padà wá rí i pé mọ́tò yìí náà musibatun ilal maut, wàhálà tí ó gbẹ̀mí èèyàn ni. Nínú ìrádà Ọlọ́run, a lérò pé àwọn tí wọ́n fún bàbá mọ́tò ní ìsìn, a lérò wípé mọ́tò náà ń bẹ lọ́dọ̀ bàbá mọ́, torí pé nínú tá a gbọ́ ni pé gbogbo ìgbà tí bàbá bá wọnú mọ́tò náà, a láàárẹ̀ náà mú ń bu háyà sí. Ẹ wo mùsíbà. Èèyàn ó ṣe tún fẹ́ ṣoore fún ni tá a tún sọ pé àfẹ́ oore. Èèyàn tún ṣe é máa ṣoore tí ó gbẹ̀mí ẹni fún ni. Ẹ wá wojọ́ tí wọ́n fẹ́ ṣe Mudirul Markaz ní ṣùtà. Lára àwọn àfáà tá à ń pè Markazi tí wọ́n làmìlaka nínú ìṣesí Mudirul Markaz, kò sí nínú ìṣesí wọn pé Mudiru ń ṣe wáàsí láyé kọ́mọ kí ó máa fi áǹkì inú wọn lọ́rùn àbí kẹ́nìkan máa fi atẹ́gùn sí wọn lára. Kò sí nínú ìṣesí bàbá bọ́lọ̀ ń ṣe nìkan tóbi tó. Àmọ́ níjọ́ náà, Ọlọ́run ló mọ àwọn tí wọ́n pètè aburú yìí. Ọlọ́run ọba mọ̀ wọ́n, ó mọ ilé wọn, ó mọ̀nà wọn. Àwọn tí wọ́n ń làmìlaka yìí, ẹ lọ wo àwọn fídíò sí ní dáadáa. Àáfàá tó fi áǹkì nu Mudiru lọ́rùn níjọ́ náà, àwọn ló bá sọ̀rọ̀ last. Ẹ lọ wo àwọn tí wọ́n ní fídíò ní lọ́wọ́. Àáfàá yìí ni wọ́n bá sọ̀rọ̀ last nínú fídíò yẹn. Tẹ́ bá ń wo a few minutes later, wọ́n ti jọ dúró sọ̀rọ̀. Kí náà jọ sọ? Allahu alam. Ní tá a padà rí náà ni wípé àwọn tí wọ́n dúró bá fà yìí sọ̀rọ̀ náà ni wọ́n padà tó dúró lẹ́gbẹ̀ẹ́ Mudirul Markaz. Tí Mudirul Markaz ń sọ̀rọ̀ tó ń keep ẹ̀ busy, tẹ́ni tó fẹ́ mú áńkì oró tó ń fẹ́ wá fi nu Mudiru lọ́rùn, àwọn ń bá Mudiru sọ̀rọ̀, Mudiru sì carry away Gẹ́gẹ́ bíi pé bàbá ń jọ́ náà, bàbá ló sì guard, gẹ́gẹ́ bíi pé Ọlọ́run fẹ́ tú àṣírí ká lè mọ̀ páwọn eléyìí wọ́n ń kóra wọn jọ nítorí àti pa Markaz rẹ̀ àti nítorí àti gbẹ̀mí òdìrú Markaz ni wọ́n dẹ̀ ń ṣe bí ẹni Ọlọ́run. Níjọ́ náà ẹni yìí fi áǹkì ní bàbá lọ́rùn. Ọlọ́run ní kí bàbá tají, wọ́n fura pé ta ni. So ó tún dé lẹ́ẹ̀kejì, bàbá fura, wọ́n láǹfààní, wọ́n gba áǹkì náà. Àfáà náà wà láyé dọ̀là, Markazi làfáà náà pé rẹ̀, wọ́n láǹkì náà jọ́ náà, àwọn náà ni wọ́n tún gbà á, wọ́n sì gbà á sọ́wọ́, wọ́n mú fẹ́ lómi. Kò ṣẹ̀yìn wá, kò ṣẹ̀yìn bọ̀. Òde náà ni Mudirul Markaz lọ tí wọ́n ti fíìlì pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ìjọ náà ni fìtínà ti bẹ̀rẹ̀. Wọ́n wá ń retí lára àwọn ọmọ kéwú náà la gbọ́ tí wọ́n ń sọ wípé Mudirul Markaz ti kú, wọn kàn sí kéde ikú ẹ̀ ni. Tá a gbọ́ nínú rédíò àfáwà àbò tó kọ́lọ́mbà wa ṣàlékún kẹfún àti dáadáa, kọ́lọ́mbà wa yáfi wọn bí tán bá kù sí kó ṣe wọn lọ́mọ àlùjánnà, wípé lágbájá wọn kódà wọn dárúkọ ẹni ọdẹ pé lágbájá ọmọ lágbájá, kódà ó sọ ọ́ wípé ó ti kú, wọn kàn tí ànáùnsì ikú ẹ̀ ni. Bí bàbá ti bẹ̀rẹ̀ náà nù. Ẹ wá wo wàhálà náà títí dòní. Bálàáfíà bàbá tí wọ́n ń dàgbà sí ni wọ́n ń di ọ̀tá bàbá jù bẹ́ẹ̀ lọ. Bí bàbá yẹn ṣe ń lálàáfíà sí lọ́tá yẹn ń gbópọn lára wọn, nínú wọn ń bàjẹ́, nínú wọn ń bàjẹ́ sí, nínú wọn ń bàjẹ́ sí. Lónìí, Mudirul Markaz has come and stay. Àlàáfíà tó jọba, Ọlọ́run ó gbèdé lójú ẹ̀mí. Èèyàn ń sáré lọ, wọ́n ń pè lókè, wọ́n ń pè nísàlẹ̀, kò ní ó lọ́la o, kò ní ó lẹ́yìn o. Ọlọ́run ló mọ iye àáfàá tó ti wáyé tí ò lẹ́yìn. 70 years eré o lẹ́yìn iṣẹ́ Sheikh Adam. Ẹ wo bó ṣe ń di ọ̀tún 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 fi hayatil Mudiril Markaz, lójú Mudirul Markaz, tó já sí pé gbogbo ní tí ń ṣe lillahi wa li rasulihi wa li abihi wa lil markaziyyin. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá náà ogun lénìí. Kí wá ló dé Mudirul Markaz tàlàfíà ayẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀? Kí wá ní bàbá yẹn tún ṣe? Kí lẹ́ṣẹ̀ tó tún ṣẹ̀? Gbogbo àwọn tá a wá rò pé ọ̀tá ni wọ́n lánàá, wọ́n ti wá dọ̀rẹ́ padà, nítorí pé wọ́n fẹ́ fọ́ Markaz, wọ́n fẹ́ wó Markaz, wọ́n fẹ́ kí ilé Sheikh Ádámù ó parẹ́. Ọlọ́run ò lè parẹ́, torí pé ilé tọ́lọ́run ọba mi fúnra rẹ̀ kọ́ ni látọ̀dọ̀ ààrẹ, ẹnìkan ò lè wó. Ẹ rí i pé níjọ́ tí wọ́n ti ń dá àtàn, tí wọ́n ń dá àtàn, tí wọ́n ń dá àtàn síbẹ̀, Ọlọ́run ò ní kó yí nǹkan kan padà. Ọlọ́run bá wa kẹ́ Mawlana Mudirul Markaz, àlékún àlàáfíà, àlékún ìdẹ̀ra. Ẹ ti ń lọ, ẹ ti ń bọ̀ báyìí o. Ẹ ṣàdúrà fún bàbá mọ́ o. Ẹ ti wá ga, ṣé ẹ ti wá tó Sheikh Adam? Iṣẹ́ tí Mudirul Markaz ṣe ti wá ṣe bẹ́ẹ̀ kàn ń sọ̀rọ̀ káàkiri náà ni àwọn èèyàn dẹ̀ ń hó lé yín lórí, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀ bọ̀. Ọlọ́run tó ní ẹ̀mí Mudiru yóò fi síbẹ̀ fún wa. Gbogbo iṣẹ́ tí wọ́n ó tún padà ṣe, Ọlọ́run dákun yóò tó bọ́ máa bá wa ṣe. So orin tèmi lè kọ fún Mudiru ni pé Ọlọ́run lè kún lórí ọlá, Sàtíà lè kún lórí ìmọ̀, má jẹ́ bá ṣòro délé ọ̀tá yín. Bàbá Mudirul Markaz, Ọlọ́run lè kún lórí ọlá, Sàtíà kò lè kún lórí mímọ́, má jẹ́ bá ṣòro dọ́dọ̀ àwọn ọ̀tá yín. Bàbá Lágége, Ọlọ́run lè kún lórí ọlá, Sàtíà kò lè kún lórí mímọ́, Ọlọ́run má jẹ́ bá ṣòro dọ́dọ̀ àwọn ọ̀tá yín. Ẹ ti mókè. Wallahu ghalibu ala amrihi walakinna akthara an-nasi la ya'lam. Kí wá ló dé lójoojúmọ́ Mudirul Markaz? Bílẹ̀ yóò wá sọ̀rọ̀ lójoojúmọ́ Mudirul Markaz, lọ́mọ kíw, lọ́mọ ọmọ kíw tí ó máa sọ àwọn àbàṣà nínú ọ̀rọ̀. Wallahi kìí ṣe ti Mudir. Ọlọ́njẹ́ rí bàbá pẹ́ o, jẹ́ ká rí bàbá pẹ́. Bàbá Lágége, akramakum indallahi, járí bàbá pẹ́. Laqad ja'akum lillahi. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. Wọn kì í celebrate ìdùnnú Markaz. Gbogbo nǹkan tó lè bàbá níjẹ́ Markaz ṣe làwọn ń wá. Wọn affiliate Markaz, wọn celebrate ẹ̀. Wọ́n ní Mudir Markaz ò ṣe nǹkan kan. Ọ̀làlẹ́ Ọlọ́run ọba ń ṣe nǹkan lọ. Ọlọ́run ò sì ní yé jáwọ́ láti máa ṣe nǹkan. Gbogbo àwọn ọmọ bàbá wa Lágége, àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run ò ní jẹ́ ó bá wọn.
Kò sì ní wọlé tọ̀ wọ́n. La ilaha illallah. Gbogbo ẹni tí ń bá wa ń retí kí Markaz ó kú, kí Markaz ó wó, yóò kú tògótògó, yóò kú tìrantìran, yóò kú tìbítìbí, yóò kú ti gbogbo nǹkan ti gbogbo nǹkan. Billahi alladhi la ilaha illa huwa, bí ó ti rí nù, kọlọ́ńdà kó bá wájú rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n wá jọmọ kí wò dodo Sheikh Adam, ilé yìí ò ní dàrú, ilé yìí ò ní fọ́, látàrí gbogbo àwọn Amirul Jayshi tí wọ́n ti lọ, bọ̀wọ̀ Ṣáàdàlí, àwọn junudullah, àwọn junudul Ilori, àwọn tí wọ́n mọ̀ọ́rẹ́ tọkàntọkàn. Maulana Sheikh Daoud, àpàdà sí ibú, àpàdà sí ìgbà òní báyìí, àwa mọ̀ yín lánàá àti lónìí. Kọlọ́mbà wa ṣe dáadáa fún yín. Gbogbo àwọn àfa Markaz, kọlọ́mbà wa ṣe dáadáa fún wọn. Kọlọ́n sì tún ẹ̀mí oníkàlùkù ṣe, kíkó ṣọ́ tí ó máa sọ, kó sì ṣọ́ tí ó máa wí. La ilaha illallah. Mudirul Markaz, Mudirul Markaz, Mudirul Markaz, inna a'tayna. Gbogbo ẹni bá ní kẹ́ ẹ kú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ayé lẹ́wà tẹ́ ẹ̀ mọ́ lálàáfíà tí nǹkan wọn ṣe wọ́n, tí wọ́n ní gbádùn ayé wọn. Wọn gbádùn ayé mọ́ ní ìsinyìí o, torí pé nísìnyí ẹ̀rí pé wọ́n ti ń fáyà wọn, wọ́n ti já mi tó fẹ́ báyà rẹ̀ sùn tí ìyá rẹ̀ ṣépè fún oríṣiríṣi láti ń gbọ́. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Mudir, Ọlọ́run máa fẹ́ràn yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Markaz, Ọlọ́run máa fẹ́ràn yín. Gbogbo ẹ̀yin ọ̀tá Markaz, Ọlọ́run ó mú yín lọ́tà. Gbogbo ẹ̀yin ọ̀tá Mudiru, ọ̀tá lọ́lọ́run ó bá yín ṣe tó ẹ̀ fi kú. Wala hawla wala quwwata illa billah. Mudiru has come, has stay. Long life and prosperity for the good father. Bàbá tó yàn tó yanjú. Ẹ tún wo bó ti rí, ẹ máa gbọ́n tí ń jáde lójoojúmọ́. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin alhamdulillah. Àbí kí nínú yìí ẹ̀sọ́ tí ẹ máa ń dùn yìí, ṣé kí Mudiru ó kú ni? Ọlọ́run ló ń wò pa, kí ló tún kù? Ẹ̀ńtọ́ lọ́run ò pa tẹ́lẹ̀ fẹ́ pa, ẹ lè pa, ẹ filẹ̀, ẹjọ́ máa ṣayé ẹ lọ, ẹjọ́ máa jẹ, ẹjọ́ máa mu, ẹ jẹ́ kí bàbá ní ìsinmi, ẹ jẹ́ bàbá máa mú léèkì, bàbá ò ní wàhálà. Wàláhì, á mo wá rí nǹkan kan lára Mudiru tí mi ò gbọ́dọ̀ sọ. Wàláhì, ẹ ní dọ́dọ̀ Mudiru Markaz kan wá dá ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ̀. Á àìṣà kan wá dá ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ̀, ní tẹ́ bá bá lọ bẹ̀ lẹ́ràn, kódà kẹ́ ẹ pé 20 in tó jọmọ́ ní tẹ́ ẹ bá wá, tẹ́ ẹ bá fẹ́ lo wákàtí 4, Mudiru ò ní channel kó ní tẹ́ ẹ bá wá yẹn kó wá máa sọ nǹkan mi pé wáyé péjọ Mudiru lẹ́ ń rò káàkiri ní òye mi. Mudiru kì í máa rán ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ ẹ bá débẹ̀ lẹ́nu, kódà kẹ́ ẹ pé 20 in tó jọmọ́ ní tẹ́ ẹ bá wá, tó bá ń jọ mọ́rọ̀ ìtàn, tó ń jọ mọ́rọ̀ mímọ̀, tó ń jọ mọ́rọ̀ làákàyè, tó ń jọ mọ́rọ̀ òye, wàláhì ni Mudiru ó máa sọ. Wọn wá ní dá ọ̀rọ̀ ẹnì kan lẹ̀, hikima lẹ́mọ̀ bá lọ́dẹ̀. Kí ló dé pọ̀rọ̀ tiẹ̀ lẹ́ ń rán lójoojúmọ́? Kí ló dé? Ọ̀rọ̀ mọ̀ bàbá wa Fadilatu Sunusi Mustapha Zaglul, ọlọ́mọba wa kẹ́ wọn. Ẹ wo báwọn àti Mudiru ṣe ṣe tí wọ́n fi ẹ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ wọn dà, nítorí kìnìún ẹ tún fẹ́ gbàbẹ̀ wọlé, ẹ lè gbàbẹ̀ wọlé, ẹ lè gbàbẹ̀ wọlé. Mudiru yìí ṣọ̀tá bàbá Zaglul, bàbá Zaglul yìí ṣọ̀tá Mudiru Markaz, wọ́n gbà fún Mudiru náà fi kú. Ọlọ́run kó sì bá wa kẹ́ wọn, kó mọ̀ dalé wọn rú, kó mọ̀ dọ̀nà wọn rú. Ẹ rí lọ́dọ̀ tiwọn náà, ilé wọn ò dàrú, Ọlọ́run sì ń bá wọn tó. Ọmọ kéwú mélòó ní ń jáde ní ó máa sọ pé báyìí Markaz yìí náà ni èsì ń pera yín ní fàárí Ádámù, èyí ṣe fàárí Ádámù, ọ̀tá Ádámù níyì o. Àpò clear nísìnyí pé àwọn kan ń bẹ Markazi ni wọ́n o, fàárí Ádámù náà jẹ́ o. Àwọn kan sì rèé, wọn ṣe ń pè ń fàárí kọjá bí ká sọ pé Markazi ni wọ́n o, ọ̀tá Ádámù ni wọ́n o. Béèyàn bá ti ń bá Mudirul Markazi ṣọ̀tá, ọ̀tá Sheikh Ádámù ni. Béèyàn bá dẹ̀ ti ń bá àwọn ọmọ wọn ṣọ̀tá, ọ̀tá Sheikh Ádámù ni. Gbogbo yín tẹ̀ ń kóra yín jọ, tẹ̀ ń wíwí kúwí, tẹ̀ ń sọ̀sọ́kúsọ yẹn, lóòótọ́ Markazi ni yín o, ọ̀tá Ádámù ni yín o. Bó bá wọn yẹn jáwọ́, bó yẹn jáwọ́, ẹ̀ ní gbádùn ayé, ayé ò sì ní yẹ yín, ẹ̀yin náà ò ní ráyé lò dáadáa. Ṣeré yìí tó burú jù ní tó ṣe Mudiru yẹn, ó ń bọ̀ wá ṣe yín. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Masha Allah. Assalamu alaikum.